على البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا؟ Ètò Kọ́dìrì Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùlọ́tù la kọlùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ẹ má jẹ́ ká gbára wa lásìkò nítorí pé ojú ọjọ́ ló fẹ́ lọ jáíjáí díẹ̀, ṣùgbọ́n nítorí pé àníyàn tá a fi gbé lẹ̀ ni pé gbogbo àwọn èèyàn tó bá kù díẹ̀ káàtó fún lásìkò ìṣínú, dandan ni ká kàn sí wọn. Ẹ kú lé o, ẹ tún kú àmójúbà wa lórí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, Ramadan edition. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ gbàgbé bá a ti máa ń ṣe é? 250 shares òun la máa ní, òun la máa retí kó tó di pa bẹ̀rẹ̀. Àmọ́ kó tó di pé a máa ka iye sharing tá a ti níyẹn gangan gangan, a máa kọ́kọ́ kàròyìn. Tá a bá ti kàròyìn tán, lẹ́yìn tí ìròyìn bá ti wá tán, lẹ́yìn tí ìròyìn bá ti tán, a wà lọ kà pé sharing táwọn yẹn ti share program ó ti di mélòó, ó di mélòó. Tó bá ti pé 250, a wà sí ojú òpó lẹ̀. Bá a ti máa ń ṣe nìyẹn o. Ẹ̀yin tí ẹ bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, bá a ti máa ń ṣe nìyẹn o. Ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ sí gbogbo group tẹ bá belong sí. Ẹ share ẹ̀ fáwọn èèyàn yín lórí Messenger, ẹ share ẹ̀ fún wọn lórí WhatsApp contact. Ẹ jẹ́ ká mọ̀ pé ètò yẹn ti bẹ̀rẹ̀. Ìròyìn la máa ń kọ́kọ́ ń kà. Àsìkò tí mò ń kàròyìn lọ́wọ́, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Tí n bá kàròyìn tán, tí mo wo orí sharing yẹn, tẹ́ ẹ̀ bá tí share ẹ̀ kó wọ 250, àní sí ojú òpó lẹ̀ o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ojúṣe tiyín ni. Bẹ́mi ti ń ṣètò lọ́wọ́ tí mò ń tẹ̀ wájú lórí ètò, ojúṣe tiyín ni o láti jẹ́ pé kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Ẹ já lọ kàròyìn. Bí mo ṣe ń kàròyìn, kẹ́yìn máa share ẹ̀. Ẹ máa share ẹ̀ sí gbogbo àwọn group tẹ́ bá belong sí. Mo wí tèmi o, tí n bá ti kàròyìn tán, tí sharing yẹn ò bá tí ì wọ 250, àní sójú òpó lẹ̀ o. Tó àbọ̀rọ̀ tó fọlọ́gbọ́n o. Ẹ wá máa bá mi bọ̀ lórí ètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìròyìn la máa kọ́kọ́ mú wá fún yín. Ẹ máa bá mi bọ̀ lórí ètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìròyìn la máa kọ́kọ́ mú wá fún yín o. Ìròyìn kan rèé tó sọ pé ẹ̀yin èèyàn tẹ́ wà nípìnlẹ̀ Èkó, ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní àǹfààní ńlá kan ti wọlé tó àwọn tó jẹ́ ẹgbẹ́ awakọ̀ nípìnlẹ̀ Èkó. Ìròyìn tí mo fẹ́ kà yìí, kó má dàbí àsọdùn. Ẹ lọ wo ojú òpó ìwé ìròyìn àwọn BBC Yorùbá, ẹ bá ń bẹ̀, kò fi ní dàbí ìwà tó jẹ́ pé Quadri Hamzat bóyá ó sàsọdùn ni. Wọ́n ní òpin ti dé bá ìwọ́de awakọ̀ bí MC Olúọmọ bó ṣe ti wọ́gi lé owó táwọn agbèrò ń gbà lẹ́kọ̀ọ́. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń ṣàkóso gáràjì ọkọ̀ PMS nípínlẹ̀ Èkó, ìyẹn Alhaji Musiliu Ayinde Akínsànyà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ, wọ́n ti ní àìgbọ́ra ẹni yé àti ìdúnkokò eléyìí tó ń wáyé láàrin àwọn ẹgbẹ́ awakọ̀ àti àwọn agbèrò, wọ́n ní òun ló ti lọ sódò tó ti lọ sinmi o. MC Olúọmọ ti wá fi òfin de ìgbésẹ̀ gbígba owó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ èrò láwọn gáràjì lọ́nà èrú, ìyẹn nípìnlẹ̀ Èkó. Ṣáájú láti mú ìròyìn kan wá fún yín wípé ọjọ́rú làwọn awakọ̀ dánfó Kórópè àti mólùẹ̀ ni wọ́n ṣe ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn lórí bí àwọn agbèrò ti ń gba owó lọ́wọ́ wọn tí àwọn kò sì rí owó kankan mú lọ lé lọ fún ìyàwó àtọmọ. MC Olúọmọ ní òun ti bá àwọn ọ̀gá lọ́gàá nínú àwọn alága gáràjì sọ̀rọ̀, tí wọ́n sì ti ní àwọn kò ní fi ipá gba owó lọ́wọ́ àwọn awakọ̀ kankan mọ́ o. Wọ́n ní pàápàá jùlọ àwọn tó ń gbèrò Òṣòdì lọ sí tollgate. MC Olúọmọ ti mú ìdẹ̀rùn, MC Olúọmọ ti mú ìdẹ̀rùn bá gbogbo èèyàn, gbogbo àwọn ẹgbẹ́ awakọ̀. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún dáadáa o. Ìròyìn ọ̀hún ló ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ máa ń pẹ̀gẹ́ MC Olúọmọ, ẹ wá gbọ́ ìròyìn eléyìí tó jáde o. MC Olúọmọ ti mú ìrọ̀rùn bá àwa awakọ̀ èrò lẹ́kọ̀ọ́. Awakọ̀ kan ló sọ bẹ́ẹ̀. MC Olúọmọ ní tíkẹ́ẹ̀tì méjì péré ni wọ́n ó máa já lójúmọ́ nígbà tí wọ́n bá ti gbé èrò. Ó ní tíkẹ́ẹ̀tì kọ̀ọ̀kan jẹ́ 800 náírà, tí wọn kò sì gba tíkẹ́ẹ̀tì náà ní inú gáràjì Òṣòdì, tí wọn yóò sì gba tí wọn kò sì gba tíkẹ́ẹ̀tì náà ní inú gáràjì Òṣòdì tàbí ní tógèètì. Alága ìgbìmọ̀ tó ń ṣàkóso gáràjì ọkọ̀ náà ní òun ti wọ́gi lé tíkẹ́ẹ̀tì tí wọ́n ń já ní Ìyànà Pàjà àti eléyìí tí wọ́n ń já ní Àgbàdo, ṣùgbọ́n wọ́n gba tíkẹ́ẹ̀tì fétò ààbò ní 500 náírà. MC Olúọmọ tó fi òfin de gbígba owó orí lọ́wọ́ àwọn awakọ̀ lọ́jọ́ Àìkú àti ọjọ́ Àbámẹ́ta. Nígbà tí wọ́n fi ìdùnnú wọn hàn lórí ìgbésẹ̀ tí MC Olúọmọ gbé yìí, ẹnìkan lára àwọn awakọ̀ náà ní MC Olúọmọ ti mú ìdẹ̀rùn bá àwọn awakọ̀ nípìnlẹ̀ Èkó. Ó ní gbogbo owó tí àwọn yóò máa san báyìí kò ju 2,000 ó lé díẹ̀ náírà lọ lójúmọ́. Ó nínú àwọn dùn sí i. Àwọn dírẹ́bà awakọ̀ mọ́ọ̀lù ẹ̀ ní àwọn apá abìkan lẹ́kọ̀ọ́ la gbọ́ pé wọ́n ti yanṣẹ́ lódì láwọn abìkan tẹ́lẹ̀ kó tó di pé MC Olúọmọ ó wá mú ìdẹ̀rùn bá wọn lẹ́kọ̀ọ́, tó gé àwọn owó kan kúrò, tó sì sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, látàsìkò yìí lọ, ìdẹ̀rùn ó gbọ́dọ̀ máa dé bá gbogbo àwọn tó jẹ́ awakọ̀ nípìnlẹ̀ Èkó. Ìyẹn jẹ́ ròyìn àkọ́kọ́ tá a mú wá fún yín. Bákan náà làwọn tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ń gbóríyìn fún gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní Ṣèyí Mákindé mà ti yí orúkọ fásitì tẹ́ẹ̀kì, wọ́n ló mà ti yí padà o. Ó ti yí orúkọ fásitì náà padà sí orúkọ Abíọ́lá Ajímọ̀bí. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, wọ́n ní ó ti dá gómìnà tẹ́lẹ̀ tó dolóògbé lọ́lá o nípa yíyí orúkọ fásitì padà sí orúkọ Abíọ́lá Ajímọ̀bí. Fásitì ìmọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Tech U ni wọ́n yí padà sí orúkọ Abíọ́lá Ajímọ̀bí o. Mákindé òun ló sọ èyí lásìkò tí ó ń bá wọn akẹ́kọ̀ọ́ jáde sọ̀rọ̀ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde ti ẹlẹ́ẹ̀kejì ní fásitì náà. Gómìnà ọ̀hún ní gbogbo nǹkan ní àsìkò wà fún, àsìkò láti ṣe àwárí àwọn nǹkan, àsìkò láti wo àwọn nǹkan tí ó bá pàdánù. Bákan náà ló ṣàlàyé wípé gbogbo ẹ̀dá ló ń gbìmọ̀ láti mú ìmọ̀ rere rẹ̀ ṣẹ lágbàáyé. Gómìnà fi kún pé ẹ̀ẹ̀mẹ́ta ni òun díje du ipò gẹ́gẹ́ bí gómìnà tí òun sì ń fìdí rẹmi, àmọ́ ẹlẹ́ẹ̀kẹrin ni òun tó jáwé olúborí. Gómìnà Ṣèyí Mákindé tó ṣàlàyé fún àwọn olùgbọ́ rẹ̀ ìgbésẹ̀ tó gbé láti rí iṣẹ́ ní iléeṣẹ́ ìwà epo Shell Oil Company láti bí òun ṣe làkàkà láti di ipò gómìnà mú nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà náà ó wá rọ àwọn akẹ́kọ̀ọ́ láti fojú síwèé wọn o, kí wọ́n sì tún gbìyànjú láti jẹ́ ẹni tí ó ń gbani síṣẹ́, kí wọ́n yéé wá iṣẹ́ káàkiri. Ìròyìn di méjì àbí? Bákan náà ni mo tún rí àrígbámú kan lọ́wọ́ ọ̀sàlẹ̀. Òun jẹ́ ìròyìn tí ò dùn mọ́ nínú. Wọ́n ní ó kéré tán àwọn èèyàn 25 ló ti pàdánù ẹ̀mí wọn nígbà tí wọ́n ń ṣe àdúrà lọ́wọ́ nínú ilé ìjọsìn kan tó wà ní orílẹ̀-èdè India. Èèyàn 14 ni wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ tí ẹnìkan sì di àwátì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ó fi hàn wípé àwọn tó ń jọ́sìn náà ni wọ́n dúró sí orí kankéré kànga tó wà nínú ilé ìjọsìn náà tí ó sì jì mọ́ wọn lẹ́sẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dúró sórí kànga náà lórí ẹrù ńlá ló ti di ẹrù ńlá fún kànga náà o. Wàhálà bá dé òjijì ni wọ́n bá sọ pé kànga náà ló bá jìn sínú, àfi kò sà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn farapa o. Èèyàn 35 ni wọ́n sọ pé kú bí kànga tí wọ́n dúró lé lórí bó ṣe jì mọ́ wọn lẹ́sẹ̀ ní orílẹ̀-èdè India. Ìròyìn pọ̀ gan, ìròyìn pọ̀ gan lórí ọ̀rọ̀ ìjọba làǹdẹ̀ eléyìí tí wọ́n ṣe rí. Ó nira fún mi láti fi ọ̀bẹ pa ara mi ni mo ṣe bẹ́ sínú odò lóru gànjọ́. Ìjọba làǹdẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ìjọba làǹdẹ̀ sọ̀rọ̀, ó ní ojú ni màálù ń rọ́ o, ọ̀bẹ ò dá lọ́rùn. Ojú ni màálù ń rọ́, ọ̀bẹ ò dá lọ́rùn. Ẹ má kúrò lórí ìlà, mo ti kàròyìn tán, ṣùgbọ́n ẹ má ti pè. Ẹ jẹ́ kí n play ìpolówó iléeṣẹ́ OEA. Ẹ má kúrò ń bẹ́ẹ̀, ìbéèrè lè tibẹ̀ jáde o. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o lábala tí iléeṣẹ́ OEA. Ó yá, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n sọ fún yín pé a ti ṣí ojú òpó lẹ̀, àmọ́ ojú òpó tá a ṣí lẹ̀ yẹn, ẹ má pè wá lórí direct call. Èèyàn mẹ́rin láì fàsìkò ṣòfò, 5,000 5,000, èèyàn mẹ́rin, torí pé ìṣirò ti tó. Èèyàn mẹ́rin, 5,000 ni mo fẹ́ sáré release pa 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 pa. Èèyàn mẹ́rin, 5,000 ni mo fẹ́ sáré release o, pa pa pa, tí mi ò fẹ́ gbà wá lásìkò. Hello, salamu aleykum, salamu aleykum. Wọ́n rí connect. Hello, salamu aleykum.
Wa aleykum salaam tó yàrá sà.
Orúkọ yìí àti ibi tí ẹ ti ń pè wá?
Ọlámilékan Taofik.
Ọlámilékan Taofik.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlámilékan Taofik, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìpolówó yìí. Ẹ ó dàn kẹ́ ẹ máa gbọ́ o, ẹ má kú lórí ìlà o. Ntẹ́ bá gbọ́n bẹ́ẹ̀ wàá sọ fún mi.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Gbọ́ sá o.
Ẹ gbọ́.
Wà torí fóònù tí mo fi ń wò ó, òun náà ni mo fi pè yín.
Òun náà lẹ fi pè mí.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ yìí àti ibi tí ẹ ti pè mí?
Ọlámilékan Taofik láti Òṣogbo.
Ọlámilékan Taofik láti Òṣogbo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sáré dúpẹ́ lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣe ń gbọ̀wé ètò wọ́n ìfẹ́ bí yín béèrè.
Ok sà. A dúpẹ́ lọ́wọ́ Mr. Ọlámilékan Olówù, Prince Ọlámilékan Olówù.
Ẹ pé orúkọ wọn yẹn dáadáa.
Mr. Ọlámilékan Olówù.
Prince Ọlámilékan, Prince Ọlámilékan Olówù.
Bẹ́ẹ̀ ni sà, aláṣẹ àtolùdarí OEA.
Ok.
Adúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn máa gòkè.
Àmín.
Wọn ní wàhálà dára lọ.
Báńkì wo lẹ̀ ń lò náà?
Àti Mr. Akinsanya MC Olúọmọ. Mo ń lo PalmPay.
Mr kò ń ṣe Mr Akínsànyà, Alhaji Musiliu Ayinde Akínsànyà.
Alhaji Musiliu Akinsanya MC Olúọmọ àti Mr. Abana Anáwóbẹ ní tẹ́wọ́.
Wọ́n ń ṣe Mr. 5,000 yìí ti di 3,000. Gbogbo Mr, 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 Mr tẹ̀ ń pè é, pé Mr rí 5,000 níbọ̀, mo ti já sí 3,000. Account number yín dà?
70.
70.
60.
7060.
Bẹ́ẹ̀ni, 78.
78.
86.
86.
44.
44.
Bẹ́ẹ̀ni sà.
Rukayat Ọdẹwọlé.
Bẹ́ẹ̀ni sà.
Ṣóbìnrin ni yín ni?
Rárá sà, àkáǹtì ìyàwó mi náà.
Ok, ṣe máa tètè rí sífà láti mẹ́ṣà?
Bẹ́ẹ̀ni sà.
Ok, mo ti bá yín jù ú, ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ bá rí ń bẹ̀.
Ok sà.
Ẹ má ti kúrò lórí ìlà o, tá a fi máa rí alert.
Yes sir, yes sir, yes sir.
Yellow, have you registered your SIM card yet to stay connected to all MTN?
على البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا؟ Ètò Kọ́dírì Amusa tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílà.
Hello, ṣe ẹ wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́n. Alert yẹn, tẹ́ bá ti rí, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ o.
Ó ti wọlé sà, ó ti wọlé ẹsẹ̀kẹsẹ̀ ló ti wọlé sà.
Ó ti wọlé, èló ló wọlé?
₦3,000.
3,000.
₦3,000, Hamzat Quadri. Bẹ́ẹ̀ni.
Hamzat Quadri.
Bẹ́ẹ̀ni sà.
Ọyẹ forí ọ̀fẹ́ yẹn dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ àwọn tó ní àfún lówó, Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe onígbọ̀wọ́ àtàwọn tó ní kẹ́ máa fún wa. Lágbára Ọlọ́run, òkè lọ́wọ́ wọn mọ̀ lọ wọn ìwà lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo iṣẹ́ ìṣe wọn lágbára Ọlọ́run, wọn ní rẹ́yìn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Aburú ò ní kó wọn, wọn ní kó aburú kó lágbára Ọlọ́run.
Àmín.
Iléeṣẹ́ tí inú ní jóná o.
Àmín o, àmín.
Nígbà tẹ́lẹ̀ bá ń kọ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́lọ́run wọn dá yín lọ lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún sáré fún ẹlòmíì láàyè. Mo ti ní pé lẹ́nìí, torí àsìkò tí ò gbà wá láàyè, mi ò fẹ́ bí ní béèrè, mo ò fẹ́ bí ní béèrè. Hello, salamu aleykum.
Aleykum salaam wa barakatuh.
Orúkọ yìí àti ibi tí ẹ ti ń pè wá.
Náà Adégòkè Ali Babatunde ń pè láti Ifẹ̀, Ọ̀ṣun State.
Ifẹ̀ ní Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, báǹkì wo lẹ̀ ń lò?
Ó pè ní sà.
Opay lẹ́yìn náà ń lò.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn mẹ́ta wo ló ṣe ń gbọ̀wé ètò? Àwọn mẹ́ta wo ló ní a máa fún yín lówó lórí ètò?
Alákọ̀ọ́kọ́ ni ọ̀gá wa Prince Ọlámilékan Olówù, aláṣẹ olùdarí àti olùdarí iléeṣẹ́ OEA Apps. Now, ẹlẹ́ẹ̀kejì ni number one lẹ́kọ̀ọ́, ọ̀gá awakọ̀ lẹ́kọ̀ọ́, àwọn náà ni MC Olúọmọ, Musiliu Àyìndé Akínsànyà. Ẹlẹ́ẹ̀kejì ni ẹlẹ́ẹ̀kẹta òun náà ni Alhaji wa Ọláṣẹ́wù Àbànà. Anáwó bí ẹni tẹ́wó. Kọ́lọ́mbà yọ́nú sí wọn.
Ẹ fún mi ní àká nọ́mbà yín.
881.
81.
28.
28.
52.
52.
57.
57.
56.
Ṣé máa ń tètè receive alert?
Lọ́wọ́ kan ní ó pè ń fail.
Lọ́wọ́ kan ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ní orúkọ àwọn èèyàn tó jẹ́ ní bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ní ká máa fún yín lówó, Alhaji Musiliu Ayinde Akínsànyà, wọ́n ní àwọn nífẹ̀ẹ́ gbogbo ọmọ Nàìjíríà pátá, wọ́n làwọn ò fẹ́ kí ebi ó pa àwọn tó kù díẹ̀ káàtó fún lásìkò àwẹ̀.
À ń dúpẹ́ fún wọn, Ọlọ́run bá dúpẹ́ fún àwọn náà.
Ìdí nìyẹn tí wọ́n fi gbé owó fún wa pé Quadri Hamzat, ó yá gbà, máa pín fún àwọn èèyàn lásìkò ìṣínú. Ẹ ṣàdúrà fún MC Olúọmọ.
À ń bẹ Ọlọ́run ọba àlekíọ́lá kí ó wọlá bí Ramadan bó ṣe jẹ́ oṣù kẹ́ oṣù gẹ̀ yìí, kó jọ kó bá jẹ́ oṣù kẹ́ oṣù gẹ̀ fáwọn náà.
Àmín.
Gbogbo àánú tó wá ń bẹnu Ramadan yìí, kọ́ Ọlọ́run ọba àlekíọ́lá kó jọ kó jẹ́ kó máa jẹ́ tiwọn.
Àmín.
Gbogbo ibi tí wọ́n ro kan re sí àti ibi tí wọ́n ro kan re sí, kọ́ Ọlọ́run ọba àlekíọ́lá kó jọ kó jẹ́ kí orí máa bá wọn bẹ̀.
Àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ wọn nínú Ramadan yìí, kọ́ Ọlọ́run ọba àlekíọ́lá kí ó jọ kó bá fi lé wọn lọ́wọ́.
Àmín. Now bákan náà, Alhaji Ọláṣẹ́wù Àbànà, ẹ ṣàdúrà fáwọn náà.
Àti Alhaji wa Ọláṣẹ́wù Àbànà, ibi tí wọ́n ti ń mú owó náà, Ọlọ́run jẹ́ kó gbẹ o, yóò máa pọ̀ sí níbẹ̀ ni o. Gbogbo ìgbìyànjú wọn láti rí àánú Ọlọ́run, kọ́lọ̀ balẹ̀ ká kó jọ kó bá fi àánú rẹ̀ kó bá fi lé wọn bá o.
Àmín.
Gbogbo aburú, ó kéré ó tóbi ní, Ọlọ́run jẹ́ kó mọ̀nà ọ̀dọ̀ wọn. Dáadáa lé àti tọ̀run, kọ́lọ̀ balẹ̀ kó jọ kó bá ṣe fún wọn.
Ọ̀yá, Prince Ọlámilékan Olówù ńkọ́? Prince Ọlámilékan Olówù, aláṣẹ OEA.
Prince Ọlámilékan Olówù, Ọlọ́run ọba ó ti ń da fún yín. Ohun tó máa ń jẹ́ kí tẹ̀dá ó máa da, Ọlọ́run ọba rẹ̀ kó jọ kó bá ṣe fún yín.
Àmín.
Yóò ti máa da sí ni, kò ní bàjẹ́ fún yín láíláí àti láíláí. Gbogbo ibi tí ẹranko rí sí àti ibi tí ẹranko rí sí, kọ́lọ̀ rẹ̀ kó jọ kó jẹ́ kó rí máa bá yín bẹ́ẹ̀.
Mo fẹ́ fún yín níṣẹ́ kan ṣe máa ṣe.
Ok sà, pẹ̀lú agbára Ọlọ́run.
Opay lẹ́pẹ́ báńkì, Opay lẹ́pẹ́ báńkì yín àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ bá mi tó àdúrà ṣe fún Alhaji Ọláṣẹ́wù Àbànà, anáwó bí ẹni tẹ́wó, fún fífún tí wọ́n fún wa pé ká máa pín owó fún yín lásìkò ìṣínú. Alhaji Ọláṣẹ́wù Àbànà, anáwó bí ẹni tẹ́wó.
Alhaji Ọlá, bẹ́ẹ̀ ni, Alhaji wa Ọláṣẹ́wù Àbànà, à ń bẹ Ọlọ́run ọba àlékẹ́lá, gbogbo bí ẹ ṣe ń bá wa tí àṣà ìní báyìí, kọ́ lọ́wọ́ kó jọ kí ó má jẹ́ kí àìlè náwó mọ́, kọ́ lọ́ má jẹ́ kó bá yín.
Àmín o.
Ibi tẹ́ tí ń mu náà, Ọlọ́run ọba àlékẹ́lá á jẹ́ kó máa pọ̀ sí níbẹ̀.
Àmín o.
Ẹ ní mọ̀ nira bó ti ń lò ó kéré mọ́ o.
Àmín o, àmín o.
Ẹ ní mọ̀ pé ẹ ń ná ẹ yóò tún ibi tó máa tún máa pọ̀ sí tó máa pọ̀ sí dé.
Àmín. Ọyẹ, ẹ tún àká nọ́mbà yẹn pè fún mi.
81.
81.
28.
28.
52.
52.
57.
57.
56.
56.
Now.
Ọyẹ wá forí ọ̀fẹ́ yẹn tó ṣàdúà, ẹnu àṣẹ tẹ́ fi ń gbàwé, ẹ tó fi ṣàdúà fún Prince Ọlámilékan Olówù.
Àsìkò gbígbàdúrà gan la tẹ̀síwá bọ́ síbẹ̀, àsìkò sínú.
Àsìkò sínú ní.
À ń bẹ lọ́wọ́, bẹ́ẹ̀ ni, àsìkò gbígbàdúrà ni, àsìkò tìjàmbá.
Ìdí nìyẹn tèmi gan ò tiẹ̀ ṣe kúkú bí yín níbèrè.
À ń bẹ Ọlọ́run bá.
Kí ló ń ṣe Opay kò máa lọ ṣe ní àkáǹtì mi? Ẹ̀ dákun.
Ẹ jẹ́ àdẹ̀mọ́ bí GTB ṣe máa ṣe o.
GTB.
Ẹ jẹ́ pé GTB fún yín.
Ẹja try GTB yẹn, ẹja try GTB yẹn náà.
Now.
Ẹ GT àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ fún mi láka nọ́mbà yẹn kẹ́ tó padà sórí àdúrà Prince Ọlámilékan Olówù.
01.
01.
77.
77.
84.
84.
79.
79.
55.
55. Ah, inú mi ò bá dùn tẹ́ bá tètè rí àláàtì yẹn. Adégòkè Àlí Babátúndé.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ ṣàdúrà fún Prince Ọlámilékan Olówù bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ.
Kọ́lọ́n gbalẹ̀kọ́lá kó wo ọlá gbàdúrà tó wà ń ta yìí, kó gba àdúrà Prince Ọlámilékan.
Àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ wọn, kọ́lọ́n balẹ̀ kó jọ kó máa bá wọn fẹ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ mo kọ́ mo kọ́ wọn, kọ́lọ́n balẹ̀ kó jọ kó máa bá wọn kọ́. Gbogbo ibi tí wọ́n rokun rí sí àti ibi tí wọ́n rokun rí sí, kọ́lọ́n balẹ̀ kó jọ kó jẹ́ kó rí máa bá wọn bẹ́ẹ̀.
Àmín o.
Gbogbo àdúrà táwọn gan ṣe fúnra wọn tí wọ́n ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run Ọba, kọ́lọ́run Ọba rẹ̀ kó jọ kó bá a ṣe fún wọn.
Àmín.
Àwọn àti èyí tó ń mí nínú nǹkan wọn àti tí ó mì, kọ́lọ́run Ọba rẹ̀ kó jọ kó má jẹ́ ká padà síbi, kó má jẹ́ kó dé bá wọn.
Ẹ jẹ́ ká tó try PalmPay àbí?
Opay.
Opay, ẹ jẹ́ ká tó try náà padà. Ó dà pé network yẹn generally ni. Owó yìí ò gbọ́dọ̀ lọ. Mi ì dẹ̀ fẹ́ sọ yìí tí mo fẹ́ fún yín, mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra ara yín ni.
Kò sí wàhálà.
Àsìkò ìṣínú la wà yìí, torí pé àsìkò ìṣínú la wà, mi ò fẹ́ bí yín béèrè kankan. Account number Opay yẹn, ó yẹ tó pè.
81.
81.
28.
28.
52.
Mò ń bọ̀, 2852.
57.
57.
56.
56.
Now.
Ali Babatunde Adégòkè.
Bẹ́ẹ̀ ni sà.
Nẹ́tíwọ́ọ̀kì mama sòjòrò mama kò bá lè.
Àjọ má kó bá mi o.
Tí ò bá ti wá kó bá yín, ẹ̀yin náà ẹ má kó bá àwọn èèyàn míì.
Aláìláì láìláì, mi lè cut.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Nẹ́tíwọ́ọ̀kì mà ní ó dorí àlí. Kí ló ń ṣe nẹ́tíwọ́ọ̀kì?
Ó léwu o.
Ó léwu díẹ̀.
Ó léwu gan-an ni.
Wọ́n ló léwu. Ẹ̀ bẹ́ẹ̀ má wọrí, a máa yanjú ẹ̀. A máa yanjú ẹ̀. Ẹ jẹ́ kí n tún dá padà. Ọ̀rọ̀ àwọn báǹkì, nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà bó ṣe fẹ́ rí nìyẹn. Nẹ́tíwọ́ọ̀kì ò dẹ̀ mọ̀ pé ìṣínú ṣe pàtàkì.
Ó ṣe kókó gan.
Ó yá, PalmPay àbí?
Opay.
Opay.
Bẹ́ẹ̀ ni sà.
Opay digital, àsìkò gbígbàdúrà la wà. Ó yá, ẹ tó àká nọ́mbà yẹn pè.
81.
81.
28.
28.
52.
52.
57.
57.
56.
56.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ jẹ́ á tún try o. Ó léwu o.
Ó léwu gan.
Ó ti lọ lápá bí. Ẹ má bá mi wo àláàtì ńbẹ̀ yẹn.
Àdúgbò fọlọ́n.
Ẹ má bá mi wò àláàtì lápá bí. Iye tẹ́ ẹ bá rí ńbẹ̀, kẹ́ ẹ sọ fáyé káyé gbọ́.
Allahu akbar, Allahu akbar, ó ti dún bí.
Ó ti dún.
Bẹ́ẹ̀ ni sà, ₦5,000.
5,000 lẹ rí.
Wàláì tàláì, 5,000 mo rí ń bẹ̀.
Orúkọ wo ló sẹ́ndẹ̀?
Wàláì tàláì, Hamza Quadri.
Ó ti dà.
Access Bank.
Wọ́n ti ń pèrún, ẹ lọ sínú, ẹ tètè lọ sínú, ẹ lọ sínú.
Ẹ ṣeun sá o, ẹ ṣe ọwọ́ yẹn mọ̀rọ̀ kì sá o.
Tó gbogbo nǹkan tó bá jẹ mọ́ kíkí tẹ́ bá máa kí wa, ẹ máa kí àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ní kí Quadri Hamzat máa pín owó yẹn fún yín. Èmi kọ́ mo lówó, wọ́n kó fún mi ni pé kí n máa pín fún yín, fún àwọn èèyàn tí ó bá kù díẹ̀ káàtó fún lásìkò ìṣinú. Ẹ ló sàlámù alẹ́kùn.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh sir.
Orúkọ yìí bí jẹ́ ń pè wá?
Surajudeen Saheed Abọ́lájí ni sir.
Saheed Oníṣíkìn.
Bẹ́ẹ̀ ni sir, akújọ́ mẹ́ta sir.
Ah.
Kú òǹgbẹ.
Ẹ̀yìn torí pé apẹ́ ká tó wọlé sórí ètò lẹ́nìí, mi fẹ́ béèrè béèrè kankan.
Ah, Ọlọ́run ṣe.
Ọ̀ya, ẹ sáré kí gbogbo àwọn ètò ṣe onígbọ̀wọ́ ètò, kẹ́ ẹ kí wọn, kẹ́ ẹ dẹ̀ ṣàdúrà fún wọn. Báńkì wo lẹ́ ń lò?
Kábẹ̀rẹ̀. Ah, First Bank mo ń lò.
Ṣe ẹ má tètè rárá, mo tiẹ̀ jẹ́rìí yín náà, ẹ ti mòfin tó wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni sir.
First Bank, ẹ fún mi láka àká nọ́mbà kẹ́ kọ́kọ́ fún mi náà kó tó di pé ẹ máa ṣàdúrà lọ.
310.
310.
86.
86.
87.
87.
388.
388. Saheed Oníṣíkìn, Surajudeen Saheed Oníṣíkìn. Kẹ́ ẹ tó ṣàdúà, mo fẹ́ kẹ́ ẹ rí àláàtì náà kẹ́ ẹ tó wá ṣàdúà gangan gangan gangan. Ọjọ́ ti lọ, ìṣínú ti tó, àsìkò òrùn tó, ẹ̀yin lè máa jẹ́ last caller.
Alhamdulilah.
A kì í kú oríire, ẹ̀yin lè máa jẹ́ last caller. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà tẹ́ ẹ bá ti wọlé lé ní ẹjọ́, mo fọlọ́n bẹ̀ yẹn, já pàdé lọ́la. Mo fọlọ́n bẹ̀ yín, ẹjá pàdé tó bá di lọ́la. Ẹ̀yin tẹ́ ẹ bá ráyè wọlé, A máa pín ẹ̀bùn yẹn tó máa pọ̀ lọ́la. Ẹ rí i pé lẹ́nìí a wulẹ̀ béèrè ìbéèrè rárá. First Bank, network yẹn fẹ́ sòjúrú bẹ̀ tẹ̀ àrùn mọ́ ọ̀yẹ́ tó account number yẹn tó pè.
310.
Ok.
86.
86.
87.
87.
388.
388. Surajudeen Saheed Abọ́lájí. Mo fẹ́ ká tiẹ̀ ká láti ẹ̀kọ́ ró tó mú kẹ́ tó wá lọ ṣàdúrà fún àwọn tó ní àfin lówó yẹn. Mo ń gbà sí i. Hey, orí Saheed oníṣèkí náà fẹ́ le.
Ah, kò ní máa ní mi wọlé látijọ́ yìí.
Ẹ ti wọlé lẹ́ẹ̀kan rí.
Ẹ bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà yẹn bá mi ò rówó ṣínú gbà mọ́.
Ah.
Wà láàfin ṣínú.
Ẹ ti gbowó sínú lẹ́nìí.
Máa dúpẹ́ fọlọ́run.
Ah, ẹ ti gbà. Ẹ àní lẹ́nìí iṣẹ́ lórúkọ gbogbo àwọn tó ní àfin, lórúkọ Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ, lórúkọ Prince Ọlámilékan Olówù, lórúkọ Alhaji Abanaola Shehu. Lẹ́nìí mi ìfẹ́ béèrè béèrè kankan rárá, ó kàn jẹ́ pé ẹ̀yin lẹ máa jẹ́ the last caller.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin ẹ̀yẹ já pàdé lọ́la o. Ọjọ́ ti lọ lẹ́nìí ló fà á o, àsìkò sínú ti tó o. Account number yẹn tó pé 31 kílẹ̀ pé.
310.
Ok.
86.
Ok.
87.
Ok.
388.
Ok. Network Nàìjíríà dákun ṣàánú Saheed oníṣíkì o. Saheed ò tí ì jẹ́ ṣíkì láti yẹjọ́ yìí o. Ẹ̀yin tẹ́ bá ń pè, ẹ má wulẹ̀ pè mí mọ́. The last caller lélẹ́yìí. Ọ̀la la máa pàdé lágbára Ọlọ́run. Ọ̀la la máa tẹ̀wájú, a dẹ̀ máa pín ẹ̀bùn yẹn dáadáa lọ́la. Ah, Saheed oníṣíkì.
Mo wà pẹ̀lú yín sà.
Hey, báńkì ń gbé ẹ̀rọ wá. Hey. Network Nàìjíríà dé. Ah, a tún máa try ẹ̀, ó máa lọ lágbára Ọlọ́run because Saheed oníṣíkì ti wọlé, ó ti wọlé already. Network ni, network báńkì ló ń ṣe yẹn o. Network báńkì ni. Àmọ́ Saheed oníṣíkì, ẹ̀yin tẹ́ ń pè, ẹ má wulẹ̀ pè mọ́, ẹ gbọ́ tí mò ń sọ ni. The last caller ló ti wà lórí ìlà yìí. A dẹ̀ máa continue lọ́la, máa tètè dé lágbára Ọlọ́run. First Bank. 310. Saheed oníṣíkìn. Hello, Saheed oníṣíkìn. Ah. Saheed oníṣíkìn. Ah. Saheed oníṣíkìn dà?
Mo wà pẹ̀lú yín o.
Ó yá, ó yá, ó yá, ó yá. 310.
86.
86 87. Ah, orí Saheed ọ̀gán fẹ́ lé o. Báńkì ń ṣe tiẹ̀, Saheed náà tún ṣe tiẹ̀. Hello. Ah. Tó orí Saheed gan fúnra ẹ̀ ò jẹ́wọ́ o. Ẹ̀yìn ẹ̀yẹ ìṣínú ti tó. Nẹ́tíwọ̀kì tètè jẹ́ ká tètè dé sórí ètò, àmọ́ tó bá di lọ́la lágbára Ọlọ́run, ẹ̀já pàdé tó bá di lọ́la. Ẹ̀yin tẹ́ bàrá ìwọlé, ẹ̀já sọ di ọ̀la lágbára Ọlọ́run. A máa tètè sí ojú òpó lẹ̀ tó bá di lọ́la. Ìṣínú ti tó, ìṣínú ti tó. Ẹ àfọlọ́run bẹ̀yìn, tó bá di lọ́la a máa tẹ̀wájú, a máa tẹ̀wájú lọ́la. Ẹ ṣí gan, ẹ̀já fi òkú sọ̀la, ẹ̀já fi òkú sọ̀la.
البصائر والوفاء والعدالة.